Akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ ti di olóògbé pẹ̀lú aya rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Inú ọ̀fọ̀ àti àdánù ńlá ni àwọn mọ̀lẹ́bí ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ Adéfẹ́mi Ẹgbẹ́olúwa àti ìyàwó rẹ̀ Olúfúnmiláyọ̀ Ẹgbẹ́olúwa wà báyìí lásìkò ìgbà tí wọ́n bá òkú àwọn méjèèjì nínú ilé wọn eléyìí tí ó wà ní agbègbè Allen Avenue ní Ìkẹjà ní ìlú Èkó. Àwọn oníròyìn rí gbọ́ pé àwọn arákùnrin ọ̀hún àti ìyàwó rẹ̀ ni wọ́n jọ wà nílé ní àsìkò ìbò gómìnà, ṣùgbọ́n tí àwọn kan tí kò sẹ́ni tó mọ̀ wọ́n tí wọ́n ṣàdédé wọlé sínú ilé náà tí wọ́n sì ṣekú pa tọkọtaya ọ̀hún ní eléyìí tí wọ́n tún ṣe ẹni tó ń bá wọn ṣiṣẹ́ papọ̀ tí wọ́n ṣe é léṣe yánnayànna débi pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni onítọ̀hún náà wà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti wá dá sí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ti gbé ẹni tí ó ṣèṣe ọ̀hún lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Lẹ́yìn náà ni wọ́n sọ pé àwọn ó bẹ̀rẹ̀ ìwádìí láti fi ojú àwọn oníṣẹ́ ibi ọ̀hún hàn fún aráyé láti rí i. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.